Ọwọ́ padà tẹ Tósìn, olórí ọmọ ẹgbẹ́ òkùnkùn tó ń yọ wọ́n lẹ́nu nìgbọ́kọ̀dá. Àwọn ọmọ ogun ojú omi nípínlẹ̀ Ondo ti fi páńpẹ́ òfin gbé afurasí ọmọ ẹgbẹ́ òkùnkùn kan, Tósìn Wánlele, tí wọ́n ló ń yọ àwọn èèyàn Ìgbọ́kọ̀dá lẹ́nu. Olórí àwọn ikọ̀ ọmọ ogun náà, Wàkúlù Alushi, ló fìdí èyí múlẹ̀ fáwọn oníròyìn lásìkò tó ń ṣe àfihàn afurasí ọ̀hún ní olú iléeṣẹ́ wọn tó wà nílùú Ìgbọ́kọ̀dá níjọba ìbílẹ̀ Ìlàjẹ lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 15 oṣù kọkànlá ọdún yìí. Alushi ní ọjọ́ àìkú Sunday ọjọ́ 12 oṣù yìí lọ́wọ́ àwọn tẹ Tósìn tó jẹ́ ọ̀gá pátápátá fáwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn tó ń dààmú àwọn aráàlú. Ó ní gbogbo ìgbà lọkùnrin ẹni ọdún 24 ọ̀hún àtàwọn ẹmẹ̀wà rẹ̀ máa ń dá àwọn èèyàn lọ́nà pẹ̀lú àwọn nǹkan ìjà olóró kọ́wọ́ àwọn ọmọ ogun ojú omi tó padà tẹ̀ láìpẹ́ yìí. Ọkùnrin náà ní àwọn ti fi Tósìn ṣọwọ́ sí iléeṣẹ́ ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo kí wọ́n lè gbé ìgbésẹ̀ tó yẹ lórí ọ̀rọ̀ rẹ̀. Àlùsì ní gbogbo ìgbà làwọn ọmọ ogun ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò yòókù láti rí i pé ìwà ọ̀daràn dínkù nípínlẹ̀ Ondo, pàápàá láwọn ìlú tó wà lágbègbè omi. Olùṣeyẹ Iyíadé ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.